Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olótìítọ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run tó ní agbára, Ọlọ́run tí kò yí padà, Ọlọ́run tí ń jẹ́ èmi ni, ẹni tó ń ṣàkóso ọ̀run òun ayé, ní orúkọ ńlá Jésù Kristi, a gbé yín ga fún àkókò yìí, a gbé yín ga fún àánú tí a rí gbà ní orúkọ Jésù. Olúwa, ẹ gbà ọpẹ́ wa. Ẹlẹ́dàá wa, Olúwa wa, Alpha àti Omega, ìpìlẹ̀ àti òpin ohun gbogbo, Ọlọ́run olótìítọ́, onídàájọ́ alágbára kan ṣoṣo, ní orúkọ Jésù, ẹ sọ̀kalẹ̀ wá. Mo béèrè fún ẹ̀jẹ̀ yín lórí gbogbo ayé, mo béèrè fún àánú yín lórí gbogbo ènìyàn, mo béèrè fún ìmọ́lẹ̀ òtítọ́ láàárín gbogbo ayé, lórí gbogbo ayé, borí òkùnkùn lórúkọ Jésù. Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ. Agbára ńlá ọ̀gá ògo kó sọ̀kalẹ̀ wá. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, ṣiṣẹ́ agbára. Ìran ẹ̀dá ayé gbogbo, ìwọ ló dá wọn. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù kó wá wọn rí. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó gbà wọ́n. Jẹ́ kí àánú rẹ fọhùn fún wa. Gbogbo agbára ikú àti àjàkálẹ̀ àrùn, Ọlọ́run ṣe ìdájọ́ ẹ̀. Gbogbo ọkàn tí ó rí ọ lónìí, tí ó gbọ́ ọ lónìí, lórúkọ Jésù, farahàn wọn. Bá wọn pàdé, ró wọn ní agbára. Jẹ́ kí wọn kí ó mọ òtítọ́, kí ogun kó ṣẹ́, kí á rí Ọlọ́run. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, a ó máa yìn ọ́. Ògo ni fún ọ. Jésù Olúwa wa. Mo kí wa ní àṣálẹ́ yìí lórúkọ Olúwa wa Jésù Kristi. A dúpẹ́ fún Ọlọ́run tó dá wa sí di òní, ẹni tí a gbàgbọ́ pé yóò tún pa wá mọ́ ju èní lọ. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, Ọlọ́run tó tóbi jù, Ọlọ́run tó fẹ́ èmi àtiwọ. A kú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká àti ní gbogbo ayé. Bí mo ṣe máa ń sọ, kì í ṣe pé ó wu Ọlọ́run láti pani àbí láti fìyà jẹni. Rárá. Ọlọ́run fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́, ó sì ní agbára láti gbàlà. Tí ó bá wulẹ̀ fẹ́ pa ayé run bẹ́ẹ̀ yẹn, kò ní rán Jésù wá kó wá kú fún wa. So ṣùgbọ́n wọ́n ń pe kinní kan ní, wọ́n ń pe ẹ̀dá kan ní èṣù, olùfisùn arákùnrin. Bẹ́ẹ̀ náà ni ẹ̀mí èṣù yìí ní oore ọ̀fẹ́ púpọ̀. Mi ò tiẹ̀ ní pè lóore ọ̀fẹ́, ó ní àrékérekè púpọ̀ láti lo ẹ̀dá ènìyàn. Gbogbo ohun tó wà nú ayé yìí náà, ènìyàn náà la máa bá nídìí ẹ̀ nípa iṣẹ́ ọwọ́ wọn àbí iṣẹ́ búburú wọn. Àti pé nípa ẹ̀ṣẹ̀ wa, ó máa ń fààyè fún èṣù yẹn láti lè jẹ wá níyà. Ṣùgbọ́n àánú Ọlọ́run dúró títí láéláé. Àkókò yìí kí gbogbo wa kàn kọjú sí Ọlọ́run ni, kí gbogbo wa gbọ́ Ọlọ́run gbọ́, kí a sì má bẹ̀rù èṣù. Bíbélì ní bá tilẹ̀ di ẹrù wòrù wá, Ọlọ́run náà ní ìgbàlà wa, torí ó ní agbára láti gbà wá. God has power to deliver us in all this situation or everything that is happening around us. So whatever it is, God is still powerful to save and deliver us. It's not God's determination or God's decision to inflict us with all these pestilence or viruses or whatever, but it is the devil. The Bible called him an accuser of our faith. So he knows the word of God. He knows the will of God towards everyone or for everyone. So when we are out of that will, he goes to God to accuse us of what we have done wrong and to bring the punishment upon us according to the word of God. So God is so faithful and so lovely. It's not God decision to punish anybody. No, he's our Father. Look at how you love your children. Could you try such a thing on your children? No. And he even loves us than we love our children. So, and he's able, he's capable, he's powerful enough to deliver and to save us. So just behold, your Lord God, and looking unto Jesus, the author and finisher of your faith. Don't ever fear the devil or fear the disease or whatever is happening. Whatever it is, put your faith and trust in God, and God will deliver you. So shall it be in Jesus' name. Last week, I talked about the house. I talked about two houses. I called the one the house of the Lord, called the other one the house of the devil, of which I couldn't find any place in the Bible that says the house of the devil. I know what I'm saying. There is a place, but I'm saying it wasn't God's decision to build any house for the devil. The house was meant for God, and I will explain. But it later becomes the devil's house because of our own sin, because of our own decision, because the way we are doing or what we are doing. So we gave that chance, that space, that place to the devil.
So it was not built for devil, it was built for God. And I will explain. So last week I talked about the temple, the house of the flesh. Mo pè ní ilé ti ara, ilé ti ara. I said something about ilé ti ara, ilé ti ara. So ilé ti ara, ilé ti ẹ̀mí. So I was able to talk about ilé ti ara last week. I was able to talk about the house of this the house of the flesh, the house that was made with humor, with sand, of which I was trying to tell you that the house that devil lives, the house that devil has control over. So, but I really want to talk about the temple of God today, the house of God, which really means our own body, our own self, of which I will talk today. Let's quickly go to the Bible. Sorry for what happened last week. We were unable because of some technical problems that we were not able to get it done or to solve till our time just finished. So we thank God for today that He has given us another opportunity. And I do thank every one of you coming on the platform. May God be with you and bless you. So I quickly want to talk about the house, the second houses. I will start with the two houses as well. So last week, if you do not, if you do, I mean, a week before last week, if you do not forget, I spoke about the Ilé ti ara, the house of the house of the devil, the house of the flesh. So of which I refer us to Galatians chapter 5, verse 19. Ìyẹn ni ilé ti erùpẹ̀, ilé ti erùpẹ̀, ilé ti ara. But today I want to talk about the house of God, the temple of God, the temple of God. So, but sometimes I might be talking about both of it in order to let you, I mean, get it very well. So Galatians chapter 5 from verse 19. Ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 19, ó sọ̀rọ̀ nípa ilé ti ara. Mo fẹ́ sọ, mo sọ́nà ní last week, màá tètè lọ sórí ẹ̀ sìn. I mean Galatians chapter 5 verse 19. And he said this. Verse 19. Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara farahàn tí í ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmọtípara, ìréde òru àti irú wọ̀n-ọn-nì. Àwọn ohun tí mò ń wí fún yín tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan báwọ̀n-ọn-nì kì yóò jogún ìjọba Ọlọ́run. They will not inherit the kingdom of God. That means the kingdom of God is not only when we die that we inherit the kingdom of God. Even while you are alive as a human being, as a child of God, you are the kingdom because God lives in you. So where God lives is his kingdom. Where the Spirit of God dwells is his kingdom. Ibi tí ẹ̀mí Ọlọ́run ń gbé, òun ni wọ́n ń pè ní ìjọba Ọlọ́run, ilé Ọlọ́run. So ìjọba Ọlọ́run ń gbé inú àgọ́ rẹ̀, ní ààfin rẹ̀, ní tẹ́ḿpìlì rẹ̀. So whomever that is doing all this that I've just made, that I've just mentioned, all these fruit of the flesh, the Bible says the kingdom of God will not be dwelling in him and will not even inherit. It will be so shameful if we think when we die, la tó máa mọ ibi tá à ń lọ. It's a lie. Ní ayé tó wà yìí, eléyìí kì í ṣe àṣàkẹ́ ayé, Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. No, ní ayé tá a wà yìí, téèyàn bá ṣe yóò gbà á. Bó o bá ṣe bí nínú ayé, ó gbà bí. Ohun tó o bá gbìn ló máa ká. A kì í ṣàjọkẹ́. Òòrùn ràn lóòótọ́, òjò ń rọ̀, afẹ́fẹ́ ń fẹ́, ìyẹn ò dí èrè iṣẹ́ ọwọ́ ẹ lọ́wọ́. You shall surely reap what you have sowed. Whatever you sow shall surely be reaped. Ó máa gbà á. So ká tó mọ̀ wá sọ pé tí èèyàn bá wà nínú ayé, tí ó bá gba Jésù gbọ́, òdodo ni pé ẹ̀mí Ọlọ́run ó máa gbénú ẹ̀. When the Spirit of God is dwelling in you, you have become his temple. Àmọ́ tẹ́mi èṣù bá ń gbénú ẹ, ó tún ti di tẹ́ḿpìlì èṣù. Àwọn tí ń kọ́ sínágọ́gù káàkiri, ilé èṣù. Ẹ ti rí ẹni tó wà níbẹ̀, ẹni tó ń ṣàkóso bẹ̀, tó bá jẹ́ ti Ọlọ́run, ti Ọlọ́run, tó bá jẹ́ ti èṣù ni, ti èṣù ni. So mo ti ka ti ara fún yín bẹ̀ yẹn, ẹ jẹ́ kí n ka ti ẹ̀mí. Ìyẹn bẹ̀rẹ̀ láti 22, verse 22. Ṣùgbọ́n èso ti ẹ̀mí ni ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni níjàánu. Òfin kan kò lòdì sí irú wọn nì. Àwọn tí í ṣe ti Kristi Jésù ti kan ara mọ́ àgbélébùú tí ó ń ti ìfẹ́ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Bí àwa bá wà láàyè sí ipa ti ẹ̀mí, ẹ jẹ́ kí a sì máa rìn nípa ti ẹ̀mí. Ilé ti ẹ̀mí nìyẹn, ilé ti ẹ̀mí nìyẹn, ilé ti ara mo kọ́kọ́ kà yẹn. Ìwọ fúnra ẹ á mọ tí ń gbénú rẹ, bí ti ara ni, bí ti ẹ̀mí ni. Tó bá jẹ́ ní ti òdodo tó ṣẹ̀ láti Galatians chapter 5 verse 22 sísàlẹ̀ yẹn ni, ẹ̀mí Ọlọ́run ń gbénú rẹ. Tó bá jẹ́ láti 19 sí 21 yẹn ni, ẹ̀mí èṣù ní ń gbénú rẹ. Èso ti ara nìyẹn. Mò ń sọ̀rọ̀ nípa ilé ti ara àti ilé ẹ̀mí. Ẹlòmíì lè máa sọ pé ṣèbọ́ Ọlọ́run dá wa láwòrán rẹ̀ ni, kí lọ́lọ́run tí lẹ́ni ń sọ nípa ilé? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ fún yín nípa ilé. Ẹ jẹ́ ká ka àwọn ibì kan kíákíá kíákíá ká lè mọ ohun tí Bíbélì sọ nípa ilé. Mo fẹ́ ka ìwé Hébérù orí 3 ẹsẹ̀ 3. Ìwé Hébérù, the book of Hebrew chapter 3 from verse 3. I want to talk about, because you might be thinking we were being made, we were being created as his own image. We are like God. We are an image of God. Yes. You may not understand we are still the house of God, the temple of God. And that is why I want to quickly read this one for you. Ẹ jẹ́ ká wo ìwé Hébérù yẹn. Ìwé Hébérù orí 3, Hebrew chapter 3. Hebrew chapter 3. Ìwé Hébérù orí 3. Yes. Ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ ìkíní náà. Nítorí náà, ẹ̀yin ará mímọ́, alábàápín ìpè ọ̀run, ẹ gbà tí àpọ́sítélì olórí àlùfáà ìjẹ́wọ́ wa ró, ẹni tí ó ṣe olóòótọ́ sí ẹni Mósè pẹ̀lú ti ṣe, nítorí a kà ní ògo ju Mósè lọ, níwọ̀n bí ẹni tí ó kọ́ ilé ju ilé lọ. Níwọ̀n bí ẹni tó kọ́ ilé ti ní ọlá ju ilé lọ. So a ka ọkùnrin yìí sí yíyẹ. So they are talking about the house there. Now let me quickly read again. Let me quickly read First Peter chapter 2, verse 5. First Peter chapter 2, verse 5. Bear with me. First Peter chapter 2, verse 5. First Peter chapter 2, verse 5. First Peter chapter 2, verse 5. Yes, chapter 2, verse 5. I want to read from verse 5. First Peter chapter 2, verse 5. Ẹ̀yin pẹ̀lú bí òkúta ààyè lé a kọ́ ní ilé ẹ̀mí, àlùfáà mímọ́ láti máa rú ẹbọ ẹ̀mí tí í ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run nípa Jésù Kristi. Nítorí ó ń bẹ nínú ìwé mímọ́ pé, kíyèsí, mo fi pàtàkì òkúta igun ilé àṣàyàn iyebíye lélẹ̀ ní Síónì, ẹni tí ó bá sì gbà á gbọ́, ojú kì yóò tì. Nítorí náà fún ẹ̀yin tí ó gbàgbọ́, ọlá ni, ṣùgbọ́n fún àwọn tí kò gbàgbọ́, òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, òun náà lé ó di pàtàkì igun ilé. Now, if you can observe where I've started, tí ẹ bá kíyèsí ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní kà á láti ẹsẹ̀ ìkarùn-ún yẹn, ẹ̀yin pẹ̀lú bí òkúta ààyè lè a kọ́ ní ilé ẹ̀mí. He's talking about human being that we are built as a spiritual house. So ilé ni ọ́, ilé ni èmi. Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé, èèyàn kì í kọ́lé láì ṣe pé ó fẹ́ gbé bẹ̀. Èèyàn kì í kọ́lé láì ṣe pé ó fẹ́ fi nǹkan kan síbẹ̀. Ohun tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ nìyẹn. A dá ọ lé àwòrán ènìyàn, a dá ọ lé ẹ̀dá ènìyàn, a dá ọ wípé kó o lè jẹ́ ilé. Ilé kíni? Ilé tí Ọlọ́run dá. Ilé tí Ọlọ́run fẹ́ máa gbé. You should see yourself as God house. Now, ẹ máa rí i pé when we build a house, a máa ń ní oríṣiríṣi yàrá níbẹ̀. Wọ́n máa ń pe yàrá kan ní master bedroom, níbi tí ẹni tó nílé gangan fẹ́ máa gbé. Ẹlòmíì máa ń dára sí dáadáa pé bó ṣe wu òun, bóun ṣe fẹ́. So now what we are saying is, bẹ́ẹ̀ gẹ́gẹ́ nígbà tí Ọlọ́run kọ́ ilé, wọ́n máa ń pe ibìkan ní tẹ́ḿpìlì nínú ilé Ọlọ́run, wọ́n máa ń pe ibìkan ní tẹ́ḿpìlì, wọ́n máa ń pè ní altar. So ní májẹ̀mú láíláí, inú tẹ́ḿpìlì yẹn ni wọ́n máa ń gbé àpótí ẹ̀rí sí, torí àṣẹ Ọlọ́run ni pé kán ya ibìkan sọ́tọ̀ tí ó jẹ́ tẹ́ḿpìlì tí wọ́n máa gbé àpótí ẹ̀rí sí. Ó dàbí master bedroom. Tí n bá kọ́lé ńsìn tí mo nílé, màá ní yàrá tèmi, master bedroom wọ́n ń pè, torí èmi ni mo kọ́lé. Màá fi dára tó wù mí.
Ibẹ̀ ni property mi ó máa gbé, ibẹ̀ ni màá máa sùn tí màá máa jí, ibẹ̀ ni màá ti máa ṣe ohun púpọ̀ tó bá tiẹ̀ wà tó nídìí privacy. So ibẹ̀ ni ibi ìsásí, ibùgbé Ọlọ́run. So nínú ilé, yàrá máa ń wà níbẹ̀, yàrá ẹni tó kọ́, ìyẹn ni wọ́n ń pè ní temple. Temple. So ilé Ọlọ́run ni ọ́, gẹ́gẹ́ bí mo ti kà á fún yín yẹn, a kọ́ ọ ní ilé Ọlọ́run. Ó ṣe ní láàánú pé ilé àkọ́kọ́ tá a kọ́, tá a bá wo ìwé First Corinthians yẹn, ilé àkọ́kọ́ tí a kọ́, ilé tí Ọlọ́run kọ́kọ́ kọ́, ìyẹn ti Ádámù, Ádámù àkọ́kọ́. Nígbà tí Ọlọ́run kọ́, Bíbélì pè ní ilé ti erùpẹ̀. Ilé ó ní Ádámù àkọ́kọ́ ẹni erùpẹ̀ ni. Ìyẹn mo máa kà fún ní First Corinthians chapter 15. First Corinthians chapter 15. First Corinthians chapter 15. Ẹ jẹ́ kí n kà yẹn fún yín. So èmi àti yín gbọ́dọ̀ mọ̀ wípé ilé ni wá. Tí a bá wá jẹ́ ilé, ta ló kọ́ wa? Ọlọ́run. Tí Ọlọ́run bá kọ́ wa, ṣé èèyàn kan ń kọ́lé láì gbé bẹ̀ nítorí ó fẹ́ máa gbénú ilé rẹ̀? Tó bá wá ní ilé yẹn, irú ojúlé yẹn tó yẹ kó wà níbẹ̀, Ọlọ́run fúnra rẹ̀ ó fẹ́ bed, ó fẹ́ master bedroom, ibẹ̀ wọ́n ń pè ní tẹ́ḿpìlì Ọlọ́run. First Corinthians chapter 15 yẹn, jẹ́ kí n kà fún yín láti ẹsẹ̀ from verse 43. So what I'm basically saying is, God built you as his own house. And that is where I've read to you in First Peter chapter 2, verse 5. If you go and read it. So you are built by God as a house. And in a house, there is always a master bedroom, which I refer to as, I mean, the temple of God. So where God wants to be dwelling, where God wants to be living, where God wants to be sleeping and be waking. Ẹni ní sọlọ́run ń sùn ni, mò ń sọ ni, kì í sùn kì í tòògbé, but that is where he wants to be dwelling, in his master bedroom, in his own house. Ìyẹn ni, that is the one I refer to as temple. Temple. You know how glorious is the temple of God? You know how glorious is the temple of God? Ilé Ọlọ́run wọ́n máa ń kọ́ pẹ̀lú ọlá àti ẹwà àti ògo. Tẹ́ bá mọ ilé Ọlọ́run tí Solomon kọ́ ní Jerusalem ní ìgbàanì, ó kún fún ògo, gbogbo ọba ayé wa ń wò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní májẹ̀mú titun, ilé ẹ̀mí, ilé òtítọ́, ilé Ọlọ́run níbi tí ẹ̀mí Ọlọ́run ń gbé. Now, ilé, ẹ jẹ́ kí n ka First Corinthians chapter 15 from verse 45 yẹn fún yín. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti verse 43. First Corinthians chapter 15 from verse 43. First Corinthians. Àkókò agbára, àkókò yìí ni fún èmi àtiwọ láti lè mọ ọ̀rọ̀ Ọlọ́run. Tí a bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run, a ó ní agbára nínú wa. Ọlọ́run ó máa gbénu wa torí Ọlọ́run ní ọ̀rọ̀ náà. Tí Ọlọ́run yẹn bá ti ń gbénu yín, ẹ ti ní agbára Ọlọ́run. Agbára Ọlọ́run ṣe ká lọ ilé kérúbù kí wọ́n kó àbẹ́là kan jọ kán satírà kan, àbí kéèyàn lọ ilé ìṣẹ̀lẹ̀, àbí kéèyàn agbára Ọlọ́run náà ni bọ̀, kì í ṣe pípé agbára Ọlọ́run, torí gbogbo nǹkan agbára Ọlọ́run ló fi dá. Kéyìn sòótọ́ kan fún yín, àbáláyé yẹn náà agbára Ọlọ́run ní gbogbo àwọn ká jẹ̀fọ́, ká jẹ, ká mu ọsàn, ká mú ewé kinní kan, ká gbó sómi, ká mú, ìmọ̀ àti agbára Ọlọ́run náà ni. Ṣùgbọ́n mò ń sọ nípa pípé agbára, mò ń sọ nípa agbára òtítọ́, agbára tó ṣẹ́gun gbogbo. Àwọn nǹkan míì ń bẹ tí ewé àtegbò ò lè ṣẹ́, àwọn nǹkan míì ń bẹ tó gun ohun ẹ̀ tábìlẹ̀tì ò lè ṣẹ́gun ẹ̀. Agbára míì, àmì ogun míì ń bẹ típà àjẹ́ ò ká, ogun míì ń bẹ típà babaláwo ò ká, ogun míì ń bẹ típà àfá ò ká, ogun míì ń bẹ típà pásítọ̀ gan ò ká. Pásítọ̀ míì gan ọ̀rọ̀ Ọlọ́run díẹ̀ ló máa tẹ̀bù díẹ̀ ló ní, owó ló kù tí ọmọ lé kiri àti gbéraga. Now, ogun míì ń bẹ tírú wọn ò ní lè ṣẹ́. Now, ẹni tí ó ṣẹ́gun ní tòótọ́ yóò gbà kí òtítọ́ máa gbénú òun. Ọlọ́run sì ní òtítọ́, Jésù ní òtítọ́. Ibi tí Jésù bá ń gbé ni wọ́n ń pè ní tẹ́ḿpìlì rẹ̀. And that was why you are created. You know what I'm saying? What I'm saying is you are built by God as a house. And in a house, there is always a master bedroom, which refers temple of God, where God wants to be dwelling. So where God is dwelling is where the truth is dwelling, is where Jesus is dwelling. So I'm now saying you are the temple of God. You are the house being made, being built by God, that God wanted to be dwelling in there. If God is dwelling in you, that is when you are able. You have that capacity. You have that God's power, because the Spirit of God is the most power. The word of God is the Spirit of God. The Spirit of God is the life of God. If you have this in you, you have God in you.
You are more than the conqueror. You are more than the devil, idols, any alpha, any pastor, anything on earth or in heaven. You are more than them because God dwells in you. And that is the purpose of creating you. God created you to be his house, to be his dwelling place, to be his temple. So if you see yourself, see yourself not as yourself, see yourself as a house to someone. But the problem is, if you don't dwell in God, devil is always looking for a house, because no any house was built for him. Devil was made by fire and the spirit. That was how the angels were being made. So they were not the house. Let me tell you one thing. That spirit, for the fact that there wasn't any house, any tabernacle that can dwell, he's always looking for a place to dwell. That is why he's always coming or trying to penetrate into mankind, into human being, into us individually. And that was what he did when God created Adam and Eva and put them in the Garden of Eden. He went to them because he was looking for a place to dwell. He was looking for a place to be. And they didn't know. He wouldn't come straight to them and tell them the actual fact. He will tell them, he will use his own trick. And that is why he always comes to us through our problem, through our tribulations, through our trials, through our issues. He comes to you through your problem so that he can be able to penetrate and dwell in you. You know what I'm saying? So what I'm saying is, ilé ni ọ́, you are the house being built by God. It now depends on you if you want God to dwell in you or you want devil to dwell in you. Anyway, let me read First Corinthians chapter 15 from verse 43. Let me read from verse 46. A gbìn ín lí àìníyìn, a sì jí dìde ní ògo. A gbìn ín lí àìlera, a sì jí dìde ní agbára. A gbìn ín lí ara ìyára, a sì jí dìde ní ara ẹ̀mí. Bí ara ìyára bá ń bẹ, ara ẹ̀mí sì ń bẹ. Bẹ́ẹ̀ ni a sì kọ pé Ádámù ọkùnrin ìṣáájú, alààyè ọkàn lé a dá, Ádámù ìkẹyìn ẹ̀mí ìsọnidààyè. Ṣùgbọ́n èyí tí í ṣe ẹlẹ́mìí kò tètè ṣáájú bí kò ṣe èyí tí í ṣe ti ìyára. Lẹ́yìn náà èyí tí í ṣe ẹlẹ́mìí ọkùnrin ìṣáájú ti ẹni erùpẹ̀ wá, ẹni erùpẹ̀ ọkùnrin ẹ̀kejì, Olúwa láti ọ̀run wá ni. So it's either you be, we were all made by sand, we were all made by God by sand. But when God breathed on them, they received the life to be alive. But they have not got the power. Then God now gave them his own word. There is no any power in anywhere than word. Let me tell you one thing. Àwa ti ní oore ọ̀fẹ́. We've been able, we used to be in the world, doing the things of the world, all this juju, whatever, all this Quran, whatever, whatever. They are all words. Nínú ayé, ọ̀rọ̀ náà ni wọ́n ń pè lọ́rọ̀ ọ̀fẹ́ ìgèdè àásán, wọ́n ń pè ní ọ̀rọ̀. Nínú Mùsùlùmí náà, ọ̀rọ̀ Kùránì náà ni ọ̀rọ̀ ni. Nínú Jésù, ọ̀rọ̀ ìwé mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ náà ni. Bẹ́ẹ̀ nìkan bá di nǹkan kan jọ fún ọ, ẹ̀yin ò kì í mọ̀ ni. Tábà náà ṣàtìrà fún yàn, kéwú ni wọ́n hàn sínú tírà yẹn. Ọ̀rọ̀ náà ni kéwú ni wọ́n hàn síbẹ̀. Wọ́n á wá dì ní nǹkan, wọ́n á wá ka ọ̀rọ̀ yẹn lé lórí, wọ́n á wá fún ọ. Tó o bá ti gbàgbọ́, wọ́n believe pé tó bá ti fi ọ̀rọ̀ yẹn sára rẹ, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ. Bẹ́ẹ̀ náà làwọn míì náà wọ́n á mú New Testament Bible, wọ́n á máa sọ sápò káàkiri. Ọ̀dà lóòótọ́ bọ̀ èyí tó jù dáadáa ni pé kí o mọ ọ̀rọ̀ yẹn, kọ́rọ̀ yẹn dàpọ̀ mọ́ omi àtẹ̀jẹ, kọ́rọ̀ yẹn máa gbénú ẹ. Ó náà fi nígbà tí ọ̀tá bá dé bí kíkún omi, ẹ̀mí Ọlọ́run yóò gbé ọ̀pá ibi ẹ̀mí Ọlọ́run bá wà ní. Bẹ́ẹ̀mi Ọlọ́run bá sínú ẹ̀, kò sọ́pagun tí ó gbé. Àjẹ́ olùṣègè sí ọlá. Àìsàn ó fojú èèyàn dára. Kò sí tí ò ní rán èèyàn torí kò sí ọ̀rọ̀ nínú ẹ. When you have the word in you, what I'm saying is, there is no any other power. There is no any power that is more than the word. Even the traditional power is the word. The Muslim power, Islamic power is their Quran, is the word. The biblical power is the word. The Christian, I mean, Christianity power is the word. So there is no any other power. If you want to talk about this Àjẹ́ Oṣó Emèrè, witchcraft spirit or whatever spirit, they are spirit, but that spirit was made by the word. Ọ̀rọ̀ ló máa ń di ẹ̀mí yẹn náà nínú wọn. Tán bá ti ní, once they have got the spirit, then they have power in them. Òun làjẹ́ ṣe gbọ́n, àjẹ́ ìjàjẹ́ lásán á gbẹ̀mí àjẹ́. Bó ṣe yẹ kọ́mọ Ọlọ́run náà gbẹ̀mí mímọ́ nìyẹn. Bọ́tá bá ti gbàgbọ́ tán, àkì ń lépa ká gbàgbára. Mírèkù la mọ̀ wá, eré la mọ̀ sá kiri.
Owó o, miracle o, mo fẹ́ dà o. We won't wait to receive the power. And without the power, you cannot live on this earth. If you live, you will be under oppression, you will be suppressed, you will be controlled by other powers. You will be tormented, you will be punished. So what you need is power in you. There is no power téèyàn ń fi sápò téèyàn fi ń lọ rí. Agbára ayé, agbára asán ni. Agbára òtítọ́ gan ni ọ̀rọ̀ Ọlọ́run nínú ènìyàn. Òun ló máa ń gbé ikú mì, òun ló máa ń ṣẹ́gun àìsàn, òun ló máa ń ṣẹ́gun ayé. Onímú ní bá Ọlọ́run sọ̀rọ̀, tọ́lọ́run á bá ní sọ̀rọ̀ when you have the word in you. Now I've read where I've just read. Now what I'm saying is I really want to talk about the spiritual house, the temple of God, the house of God, ilé ti ẹ̀mí. Ẹ jẹ́ kí n yára ka àwọn púpọ̀ torí ọjọ́ ń lọ, àní àkókò púpọ̀. Mo fẹ́ tún yára ka àwọn ibì kan kíákíá kíákíá ká tó wá kí n tó wá parí àtẹ̀ní. Now mo fẹ́ ẹ jẹ́ ká wo ìwé mímọ́, ìwé Genesis orí 7 ẹsẹ̀ 7 yẹn. Genesis chapter 2 from verse 7. Genesis chapter 2 from verse 7. Genesis chapter 2 from verse 7. I will read now. Àkókò agbára. Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn, ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Náà fi sọ pé Ádámù àkọ́kọ́ alààyè ọkàn, ní erùpẹ̀ la fi mọ́, ṣùgbọ́n èémí tá a mí sí i ó sọ di alààyè ọkàn. Verse 8, Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn ní Édẹ́nì, níbẹ̀ ni ó sì fi ọkùnrin náà tí ó ti mọ sí. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi hù jáde wá tí ó dára ní wíwò, tí ó sì dára fún oúnjẹ. Igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà àti igi ìmọ̀ rere àti búburú. Odò kan sì ti Édẹ́nì sàn wá láti rin ọgbà náà, láti ibẹ̀ ni ó gbé yá, ó sì di ipa orí mẹ́rin. Orúkọ ìkíní ni Písónì, òun li èyí tí ó yí gbogbo ilẹ̀ Áfílà ká níbi tí wúrà wà. Wúrà ilẹ̀ náà sì dára. Níbẹ̀ ni Bẹ́dẹ́líhùmù òjìá wà àti òkúta óníkì. Orúkọ ìkejì sì ni Gíhónì, òun náà li èyí tí ó yí gbogbo ilẹ̀ Kúṣì ká. Àti orúkọ odò kẹta ní Hídékélì, òun ni èyí tí ń sàn lọ sí ìhà ìlà oòrùn Asiria. Àti odò kẹrin ní Éfrétè. Olúwa Ọlọ́run sì mọ ọkùnrin náà, ó sì fi sínú ọgbà Édẹ́nì láti máa ró àti láti máa ṣọ́ ọ. So the Eden garden was not the house. He himself was the house built by God. But God put him somewhere to be. So God doesn't want him to be lazy. He wants him to be doing something. So kò fẹ́ kó yọ̀lẹ. So God gave him that particular place so that he will be taking care of the place and, I mean, he will have something to be doing. So láti máa ró àti láti máa ṣọ́. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ, ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú ni ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ ó kú. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un láti inú ilẹ̀ ní Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́. Now, with what I've read now, you could have seen that we were made from sand. Ọlọ́run mọ̀ bá a ṣe dá Ádámù nìyẹn. Ìgbà tá a wá dá a tán gẹ́gẹ́ bí èèyàn, kó wá lè máa rí Ọlọ́run, Ọlọ́run wá fún ní ọ̀rọ̀, ó fún ní ìlànà, wọ́n pè ní òfin. So he was given, I mean, an instruction. He was given, I won't call it law. It was just an instruction. Ìlànà ni, má ṣe báyìí, má ṣe báyìí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ẹni erùpẹ̀ yìí gbọ́ràn. Ó dára, Bíbélì pé gbogbo ohun tí Ọlọ́run dáadáa, ó dára tí ó ní ẹwà tí a bá fi fẹ́. Ṣùgbọ́n kì í gbọ́ràn, kì í tẹríba fún òfin Ọlọ́run, kì í lé ohun ti Ọlọ́run, a máa lé ohun ti ara, a máa lé ohun ti ayé, kì í lé ohun ti Ọlọ́run. A máa fẹ́ràn rẹ̀ ju ohunkóhun lọ, a máa fẹ́ràn rẹ̀ ju ọmọlàkejì lọ, a máa jiyàn, a máa parọ́, a máa nífẹ̀ẹ́ ara, a máa nífẹ̀ẹ́ ayé nítorí ó jẹ́ ti erùpẹ̀. Ṣùgbọ́n Ádámù ẹ̀mí, ẹ má jẹ́ kí n tàn yín jẹ, òun kò mọ, kò ní nǹkan kan tí í ṣe ju ìfẹ́ ti Ọlọ́run lọ. Ẹ jẹ́ kí n kà fún nínú ìwé Àìsáyà. Mo fẹ́ ka Àìsáyà chapter 53. Ẹ jẹ́ kí n kà fún yín. Ẹ jẹ́ kí n kà fún yín. Torí ẹlòmíì tó bá ti rẹ́ni tó alẹ́lẹ́ ugly, eléyìí ò wúlò, eléyìí ò n tó ugly ńgbà míì yẹn gan-an, ìgbà míì á máa dáa. N tó dáa púpọ̀ yẹn gan-an, ibẹ̀ náà ni ikú tí í wá, ni wàhálà tí í wá.
Ojú tó dẹ̀ fírí ló fi rò pé ugly. Kò ń ṣe ohun tá a fojú rí nìkan la fi ń mọ ẹwà. Ohun tá a fẹ̀mí rí gan-an ń pè ẹlòmíín mọ̀ da, ṣùgbọ́n aláìgbọràn ni o, eléṣù ni o, onírọ́ ni o. Dídá tẹ́ èrò pọ̀ dá yẹn ló máa mú yín súnmọ́, èèyàn sì súnmọ́ parun. Ṣùgbọ́n ẹlòmíín ọ̀dà ní rírí ojú, ṣùgbọ́n èèyàn gidi ni, ẹni ire ni, olóòótọ́ èèyàn ni, onífẹ̀ẹ́ ni. Now, ẹ jẹ́ kí n ka Isaiah fún yín. Isaiah chapter 53. Isaiah 53. Isaiah 53. I will quickly read for you because of our time. Isaiah 53. Ẹ jẹ́ kí n kà láti verse 1. Isaiah 53 from verse 1. Ta ni ó ti gba ẹ̀yìn wa gbọ́, ta ni a sì ti fi apá Olúwa hàn fún? Nítorí yóò dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀ lóhun ọ̀gbìn, àti bí gbòǹgbò láti inú ilẹ̀ gbígbẹ. Ìrísí rẹ̀ kò dára, bẹ́ẹ̀ ni kò lé ẹwà. Nígbà tí a bá sì rí, kò lé ẹwà tí a bá fi fẹ́ ẹ. Kò lẹ́wà tí wọ́n ó fi fẹ́ ẹ nítorí ìrísí rẹ̀. Ìrísí rẹ̀. Akẹ́gàn rẹ̀, a sì kọ̀ ọ́ lọ́dọ̀ àwọn ènìyàn. Ẹni ìkáàánú tí ó sì mọ ìbìnújẹ́. Ó sì dàbí ẹni pé ó mú kí a pa ojú wa mọ́ kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀, àwa kò sì kà á sí. Lóòótọ́ ó ti ru ìbìnújẹ́ wa, ó sì gbé ìkánú wa lọ. Ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a lù láti ọ̀dọ̀ Ọlọ́run, tí a sì pọ́n lójú. Ṣùgbọ́n a sá lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa lé ara nítorí àìṣedéédé wa. Ìnà àlàáfíà wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. Gbogbo wa ti ṣìnà kiri bí àgùntàn, olúkúlùkù wá tẹ̀lé ọ̀nà ara rẹ̀. Olúwa sì ti mú àìṣedéédé wa gbogbo pàdé lára rẹ̀. A jẹ́ níyà, a sì pọ́n lójú, ṣùgbọ́n òun kò ya ẹnu rẹ̀. A mú un wá bí ọ̀dọ́ àgùntàn fún pípa, àti bí àgùntàn tí ó yadi níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. A mú un jáde láti ibi ìhámọ́ òun ìdájọ́. Ta ni ó sì sọ ìran rẹ̀? Nítorí a ké kúrò ní ilẹ̀ alààyè, nítorí ìrékọjá àwọn ènìyàn mi lé a ṣe lù ú. Ó sì ṣe ibojì rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn búburú àti pẹ̀lú ọlọ́rọ̀ ní ikú rẹ̀, nítorí kò hu ìwà ipá, bẹ́ẹ̀ ni kò sí àrékérekè lé ẹnu rẹ̀. Ẹ gbọ́, ilé ẹ̀mí nú o. Ṣùgbọ́n ó wu Olúwa láti pa á lára, ó ti fi sínú ìbànújẹ́. Nígbà tí ìwọ ó fi ẹ̀mí rẹ̀ ṣẹbọ fún ẹ̀ṣẹ̀, yóò rí irú ọmọ rẹ̀, yóò sì mú ọjọ́ rẹ̀ gùn. Ìfẹ́ Olúwa yóò ṣẹlẹ̀ ọwọ́ rẹ̀, yóò rí inú èso làálàá ọkàn rẹ̀, yóò sì tẹ́lẹ̀ ọ̀run. Nípa ìmọ̀ rẹ̀ ní ìránṣẹ́ mi olódodo yóò dá ọ̀pọ̀lọpọ̀ láre, nítorí yóò ru àìṣedéédé wọn nì. Ilé ti ẹ̀mí nìyẹn. Òun lẹ́lòmíì, ọ̀rọ̀ Ọlọ́run máa ń ní lára, kò lẹ́wà téèyàn ò bá fífẹ́ ẹ̀. Ìfẹ́ Ọlọ́run máa ń nira, ìfẹ́ Ọlọ́run máa ń nira, tara ìlú máa ń wù wá kó sì lè wó ni. Mo sọ fún yín níjẹjọ, ilé ẹ̀mí á padà wó ni, torí kò ní èrè kankan fún Ọlọ́run. Bí àìsàn òwò, ikú òwò, èṣù òwò, òǹgó a máa wóra rẹ̀. Ẹlòmíì iṣẹ́ ni ó ṣe tẹ́mi ò fi bọ́. Iṣẹ́ yìí náà ni ọmọ òní ẹnìkan kan òwò lówóra rẹ̀, yóò wó rẹ̀ pa ni. Bẹ́ẹ̀ bá sì bí a ní àà wá bí ó ṣe dáa náà ni, nítorí òun fúnra rẹ̀ fẹ́ wóra rẹ̀. Ilé erùpẹ̀, ilé ẹ̀mí, wọn kì í kíyèsí ti Ọlọ́run, wọn kì í tẹ̀lé ìfẹ́ òtítọ́, wọn kì í gba òdodo gbọ́, wọn ì nígbẹ́kẹ̀lé nínú Ọlọ́run, wọn kì í mọ̀ pé Ọlọ́run ní gbani, ní lani, ní bùkún ni, ní ranni lọ́wọ́. Ilé ti ara, ti ara náà ni ó mọ lé títí títí tí tí ó fi wó. Ilé ti ẹ̀mí kò sẹ́ni tí wó. Bí kòrónà bá wọbẹ̀ yóò jáde, bí èsì bá wọbẹ̀ yóò jáde, bí kánsà bá wọbẹ̀ yóò jáde ni. Nítorí wọn bá ta lọ́fà, àjẹ́ ìbá àjẹ́ wọn bá pín, wọn ò fi ilẹ̀ ni. Mo sùn mọ́júmọ́ ìjẹrẹ àbíjàrùn, mo sì rí pé wọ́n ti pẹ́ nìkan, wọ́n sì pín. Mo bá lọ bẹ̀, mo níta lẹ́nì náà bá ń ṣe kínní, mo bá fi wọ́n bú, mo bá bẹ̀rẹ̀ àdúrà. Bí mo ṣe gbàdúrà yẹn tílẹ̀ fi mọ́, bẹ́ẹ̀ ni ọmọ mi kan ní Olúwa bá pè mí, ó náà máa gbọ́ prógráàmù wòlíì ni. Ló bá ní dádì dádì láti Nàìjíríà, mo mọ̀ bó ṣe ń ṣe òun, dádì dádì dádì, ẹ̀mí ẹ̀ ò lè bọ́, mo ti rí i pé wọ́n ti pín ọ, ṣùgbọ́n a ti rà ọ́ padà. Máa gbàdúrà ìràpadà lọ́wọ́ agbára òkùnkùn, lọ́wọ́ ayé ọ̀nbẹ láàyè dì sí. Kò ní ṣeé ṣe kí wọ́n wọlé ẹ̀mí. A lè sá lọ́gbẹ́, a lè pa lára, a lè lù, a lè kẹ́gàn, a lè sọ̀rọ̀ òdì sí, wọ́n lè pa lójú wọn pé kí wọ́n pípa ẹ̀ náà ni pé wọ́n domi àtẹ̀jẹ́ ẹ̀ dànù, wọ́n sì mú wọn lọ sí ó jíǹde o. Torí ẹ̀mí ni kì í sara, ara ni wọ́n lè pa lára, ìyè máa ń wà títí láéláé. Ilé ẹ̀mí, àkókò agbára. Kíyèsí Gálátíà orí ìkarùn yẹn, look, carefully observe Galatians chapter 5 from verse 19 to 21, then 22 to, I mean 20, 22 to 23 or 24. You will observe, you will see the difference between the flesh and the spirit. The fruit of the flesh and the fruit of the spirit. So which I have referred to as ilé ara, ilé ẹ̀mí, the house of the, I mean, the house of the devil, the house of the flesh, and the house of God, the house of the spirit. Ibi tó ti máa mọ̀nú ilé wo ni wọ́n ṣe.
Ìwọ fúnra ẹ lọ wò, bá ti jẹ́ tara ni yóò wò, kò sádùúrà tọ̀ràn o, yóò wò gbẹ̀yìn ni. Tó bá jẹ́ tẹ̀mí ni, Ọlọ́run ní ń gbé ibẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú láì dín láì gba àkókò yín, láì gba àkókò yín. Àtẹ́ bá wo Genesis chapter 3 verse 19 yẹn, Ọlọ́run mú ìdájọ́ wá sórí ilé ti ara ni nítorí tó ṣe ìyẹn nìta Ádámù àti Éfà. Ọlọ́run gé àtọkọ ẹnìkan náà ní kó bí í dé. Ẹni tí ó bá ṣètè kíyèsára wọn ò kó ràn. Bí ìdájọ́ bá dẹ̀ máa dé, yóò dé báwọn méjèèjì ni. Ló fi ní ìkọ̀sẹ̀ ò lè má wá. Ègbé ní fẹ́ni tó tọwọ́ ẹ̀ wá àtẹ̀ntà mú kọsẹ̀. Àtàdámù àti Éfà àti ejò, God cursed them. So what I was saying is, the house of the sand, the Adam that was first created, that rejected the law of God, the truth of God, that thought he was made for his own personal, personal things, that refused to follow God and carefully observe the truth of God, he was later cursed and demolished. Because there is no prayer that can stop that. If you don't want to be demolished, then you need to be of God. You need to be of spirit. Kò sẹ́ni tí wó ilé tí Ọlọ́run ń gbé, kò ṣeé ṣe. Kò possible nítorí Ọlọ́run ń gbé ibẹ̀. So the first Adam was demolished, was cursed, was removed, and he was even sent out of Garden of Eden, where God, I mean, placed him, created him to be, I mean, to have his comfort. He was sent out of that comfort because he could not observe the word of God and he did not allow God to be dwelling in him. So ilé tí ẹ̀mí náà, ẹ jẹ́ ká sáré, ẹ jẹ́ kí n tẹ́ bá wo Jeremáyà orí 50 ẹsẹ̀ keje, mi ò ní lè sí gbogbo ìyẹn. Ó sọ nípa bí àjẹ́ ṣe pa wọ́n jẹ nítorí wọ́n dẹ́ṣẹ̀. Let me quickly read that. Let me quickly read that. Jeremiah 50, Jeremiah 50. Let me quickly read. Let me quickly read. I don't like to be rushing, but we just have to because we don't have enough time. Àkókò agbára, àkókò agbára. Bí ọ̀rọ̀ Ọlọ́run bá yí ọ, bí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbénú rẹ, bí o bá fààyè gbọ́ Ọlọ́run nínú rẹ, Ọlọ́run ó máa gbénú ẹ. If you have the word of God in you, if you agree with the word of God and you allow the word of God to be dwelling in you, if you give yourself to God and behold on him, if you have the fear of God, God will be dwelling in you. If God dwells in you, no one can demolish your body, your temple, your house. No one can scatter it. No one can comprehend. You will overcome. You will see their hand. You will rejoice over them. You will have reason to praise God. You will live forever. When your time is up on earth, you will go and dwell with God forever and ever. You will dwell in his glory. Yọ̀ǹda ara rẹ fún Ọlọ́run. The Romans chapter 12 from verse 1. Ó ní ẹ fira yín fún Ọlọ́run ní ẹbọ àyè mímọ́. Ntí bá ń mú bí wá ẹ sá fún ìparun ni. Let me quickly read. Jeremiah 50. Jeremiah 50. Jeremiah 50 from verse 7. Let me quickly read. Jeremiah 50. I will like people to be writing it down and read it on their own. From verse 6. Ẹ jẹ́ kí n kà á tì. Àwọn ènìyàn mi ti jẹ́ agbo àgùntàn. Àwọn ènìyàn mi. Babylon announce and proclaim among. Okay. Àwọn ènìyàn mi ti jẹ́ agbo àgùntàn tí ó sọnù. Àwọn olùṣọ́ àgùntàn wọn ti jẹ́ kí wọ́n ṣìnà. Ẹ rí. Gbogbo àìmọye pásítọ̀ tọ́lọ́run ó jẹ ní ìyà burúkú nítorí ìtara ẹ̀ ní kó ti máa àwọn èèyàn ṣìnà. Ẹ̀yẹ àwọn olùṣọ́ àgùntàn wọn ti jẹ́, ó ti jẹ́ kí wọ́n ṣìnà. Wọ́n ti jẹ́ kí wọ́n rìn kiri lórí òkè. Wọ́n ti lọ láti orí òkè ńlá dé orí òkè kékeré. Wọ́n ti gbàgbé ibùsùn wọn. Ẹlòmíì ó lè lọ ṣọ́ọ̀ṣì mẹ́jọ pọ̀. Ẹlòmíì ṣe lórí òkè, orí òkè ṣóńṣó orí ní ọmọ lórí òkè pẹ̀tẹ́lẹ̀ ilẹ̀. Bí ṣe ń gún ẹlòmíì yóò tún mọ́ fẹ́ sáìsì gorí òkè, wọ́n lè gun stẹ́ẹ̀pù 1,000. Ẹ jẹ́ wọ́n sọ̀kalẹ̀ tán, wọ́n ó tún fìfì Ọlọ́run sílẹ̀, wọ́n fọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀. Kán gbọ́n tí ń sọ̀kalẹ̀, ó lè jẹ́ àwọn méjì wọ́n mọ̀, ó tún mọ́ sọ̀rọ̀ ẹ̀yìn, wọ́n lè mọ̀ pásítọ̀. Àwọn tí wọ́n gorí òkè lọ́rùn. Wọ́n lè lọ orí òkè, wọ́n lè ní pásítọ̀ mẹ́jọ, ẹbí wọn ṣé wọ́n bẹ̀rù Ọlọ́run, ṣé wọ́n mọ̀ fi Ọlọ́run, ṣé wọ́n ní táìmù fọlọ́run, ṣé wọ́n ń kọ̀rọ̀ Ọlọ́run, ṣé wọ́n ń gbàdúrà, ṣé wọ́n lóye Ọlọ́run. Ẹlòmíì yóò dúró ti fóònù náà, wọ́n ṣe àmì àmì, pásítọ̀ kan mọ̀ gbàdúrà, wọ́n mọ̀ àmì ni ó ṣe fún wákàtí kan, kò ní í gbà, ó ń gbọ́n ọ̀màdúrà gbà, ó ń gbọ́n ọmọ béèyàn ṣe wá nù bí nígbà tí yóò dàgbà, nígbà tí yóò kọ́ rẹ̀. Mi ò ní ẹ má gbọ́ program àbí ẹ mọ̀ mọ̀ ṣe àmì, but make use of it. Lásìkò tiẹ̀ náà wá padà mú ọ̀rọ̀ Ọlọ́run yẹn kà á lò ó títí títí tí ó fi máa gbénu ẹ̀ fi gba agbára. Now, ó ní wọ́n ti gbàgbé ibùsùn wọn. Verse 7, Gbogbo àwọn tí ó rí wọn pa wọ́n jẹ. Lẹ́yìn ìgbà wọn lórí òkè tí wọ́n lórí òkè, gbogbo orí òkè ayé nu o. Àwọn tí ń sọ Ọlọ́run lẹ́nu, àwọn tí wọn ò fààyè gbò títọ́, àwọn tí wọn ò mọ Ọlọ́run tí wọ́n ń sìn, àwọn tí wọn ò mọ Ọlọ́run tí wọn ò mọ̀ títọ́, wọn á sọ Ọlọ́run lẹ́nu. Nígbà wọn sọ̀kalẹ̀ gbogbo orí òkè wọn tán, gbogbo àwọn tí ó rí wọn ti pa wọ́n jẹ o. Wọ́n sì wí pé àwa kò jẹ̀bi, nítorí pé wọ́n ti ṣẹ̀ sí Olúwa ibùgbé òdodo àti ìrètí àwọn bàbá wọn, àní Olúwa. Ẹ sá lọ kúrò láàrin Bábélì, ẹ sì jáde kúrò ní ilẹ̀ àwọn ará Kédíà, kí ẹ sì jẹ́ bí òbúkọ níwájú agbo ẹran, nítorí wò ó, èmi ó gbé dìde, èmi ó sì mú àpéjọ àwọn orílẹ̀-èdè ńlá nì láti ilẹ̀ àríwá wá sórí Bábílónì, wọn ó sì tẹ́gun láti ibẹ̀ wá, lè a ó sì ti mú un, ọfà wọn yóò dàbí ti akọni. Ẹ wò ó, Bábílónì, ẹ jẹ́ kíyèsára. Ayé tó bá ti jápá yí owó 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 iná là ń wá. Ayé ìfẹ́ ara wa, ìfẹ́ ara wa, Bábílónì ni. Ayé tí ó bọ̀, ayé tó ní òfin tó ń ṣàkóso tiwọn nìkan. Ayé tí ọ̀làjú bà tiwọn jẹ́ débi wípé wọn ò fẹ́ mọ tí ń jẹ́ Ọlọ́run. Ayé tí wọn ní ìbẹ̀rù Ọlọ́run kankan. Ayé, a life that they could not observe the word of God. A life that they could not maintain the fear of God in them. A life that has nothing to do with God, but with money, with properties, with their own selfishness. Ayé Bíbélì ní òun ọ̀ràn ibi, òun ọ̀ràn ọ̀fà sí wọn. Ọjọ́ yí padà. Bí gbogbo nǹkan ò tiẹ̀ dẹ́rù bàyàn, kòrónà yìí, èmi ò kúkú lóòótọ́ ń pààyàn, ṣùgbọ́n mo rí i pé ó tún bí ẹ̀rù. Àwọn kan mọ̀ pé ó jẹ́ kí ìjọba ayé mọ̀ pé wọn ò ní agbára because they could not stop it. Ó jẹ́ kí baálé ilé gan mọ̀ gbọ̀nú yàrá. Ẹ̀yìn májì èèyàn wà nílé àti bọ́ọ̀tọ̀ ọmọ bà lẹ́rù. Bí wọ́n bá sọ fún yàn pé mọ̀ bí bá sọ fún yàn pé ẹ mọ̀ jáde, ẹ wà ní fọ́jọ́ 7 á ní Olúwa bá yín wí, kí n mọ̀ jáde, ẹ fún mi lóúnjẹ ni. Kò ní di pásítọ̀ ní ìsìn. Èyí yìí ọkàkàlùkù mọ́. Báwo bọ́ọ̀sì àmọ́ wò fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ ni. Ẹlòmíì ọmọ dírẹ́fù yóò gbé kinní símú ni yóò fi bo etí àti mú àtójú inú mọ́tò rẹ̀ lọ́wọ́ o. Ẹ̀rù bá bẹ́ ẹ̀rù. Ẹni tí ó bẹ̀rù Ọlọ́run, èmi ò fi nǹkan kan bọ́, mi ò ní ẹ má take precautions o. You need to follow and take your precautions. But at the same time, don't let the faith of God, your faith in God, don't let it be vanished. You must hold on to that faith. You must hold on to God. Ah, Ọlọ́run wà. Bí kòrónà bá wá yóò, ní tó bá mú kòrónà tó bá wá bá mi, mo tún máa fi gbàgbára ni. Nígbà tí n bá bá wí tó bá lọ tán, màá tún wá gba agbára. A lè ní ò lè wá, ṣùgbọ́n Ọlọ́run yóò parun. The house was built for God, not for Corona, not for devil, not for witches and wizards, not for idols, not for any religion. Many people are there observing their religions without observing the truth of God, without doing the will of God. Àfọ ọmọ sátírà ni ọmọ kan láìpẹ́ yìí, ó sì ibi iṣẹ́ la ti ń sọ̀rọ̀ kan, ó délé ọ̀sán kan sí mi, mo rẹ́rìn. Ọlọ́run sọ fún mi pé àsìkò tó bá wí tó ìbàjẹ́. Ọjọ́ kan mo wà níbì kan náà, bàbá kan ó sì ń ṣe ní tí òótọ́ àdẹ̀ ń bá sọ pé kò dà, ó délé ọ̀rọ̀ káàfà, wọ́n lọ ń sa nǹkan pé kí n kú. Ṣé bíbẹ̀rù Ọlọ́run nìyẹn? Àáfà àti bá ń lo Kùránì ní ìfẹ́ ara rẹ̀, ọ̀tá Ọlọ́run ni ó. Inú Kùránì náà nìdájọ́ ti wá dé bá ọ. Whenever you raise up your power, you raise up your hand against anyone, believing that you have power, believing you are something. You could be a pastor, you could be an idol worshiper, you could be a priest. I don't care about any power that you have. But when you are using the power that belongs to you, that was given to you by God, I don't want to know the kind of power, even the power that devil is using. It was given to him by God, but he was using it in another way, negatively, in a wicked way. And that is why the hellfire has been made for him. Iná ló máa jó gbẹ̀yìn. Bẹ́ẹ̀ lẹ́ni ibi náà, gbogbo tó ní tó fi ń dáni lára, ẹlòmíì owó ló ní. Ìyàwó mi bá lówó tán, ọkọ ti dáràn nù ilé o. Orin tí ọmọ ọkọ lọjọ́ mọ gbọ̀ngàn, Ọlọ́run dáadáa lọ́lọ́, ọ̀ ń sọ fọ́kọ ni pé mo bẹ́ tẹ̀ ẹ́. Ọkùnrin míì náà bó bá lówó tán, ìyàwó dáràn o. Yóò mọ yànlè kí ni yóò mọ ṣe àníkìlò bí ọ̀bá wọ̀ jáde nù ilé mi. Wò ó, gbogbo ohun tó o níyẹn, àtẹwà tó o níyẹn, àti tó wọ́n rò pé o níyẹn, a ó fi bí ọ́, a fi dán ọ wò ni. God wants to see what you will use it for. And after everything, the judgment of God will come upon you. Let it be money, let it be blessing, let it be power, let it be gift, let it be a position. Whatever you have, and you are not using it for goodness, for good. You are not using it for good. You are not using it to help people, to deliver people, to set them free, to show them the way. Yeah, you will be judged by it. Àkókò agbára, àkókò agbára, ẹ ronú, ẹ pàwàdà kí ẹ yí padà. Àkókò ní tí Ọlọ́run fẹ́ gbénú yín. Ọlọ́run ní sọ fún ọ sórí kí n tó bẹ̀rẹ̀ bí ìṣẹ́jú 2 kí 8 tó lù, 9 tó lù, mo pray díẹ̀, mo tún gbọ́ wọn tó kọ́ sọ́jú mi pé tẹ́ḿpìlì. Tell them they are my temple.
If you agree with me, God will be living in you. If you do not agree, bàbá rẹ ọmọ gbénu ẹ, your devil will come and live in you. If he lives in you, he has come to steal, to destroy, and to kill. That is whom you have chosen. And you are a servant to whom you have surrendered to. So when you choose devil, ó máa tó jèrè rẹ, ó lè fún ọ lówó kó fi fọ ọ mọ́ra ni, ó lè fún ọ lẹ́wà kó fi mú ọ ni, ó lè fún ọ ní gbogbo tó béèrè kó fi fún ọ. Nígbà tí ó bá mú ọ ò ní rántí o, nítorí èṣù ni, oníṣẹ́ ibi ni. Bẹ́ẹ̀ yẹn bá ti ní ìkà lọ́rẹ̀ẹ́, sá fún ni. Ọ̀rọ̀ pé ọgbọ́n mo fi ń bá lò, ìkà máa ba ayé èèyàn jẹ́, wọn ò lérò oore nínú, wọn ò nípinnu dáadáa. Bọ́ bá ti lọ́rẹ̀ẹ́ tó rí pé ká ni, tó rí pá jẹ́ ni, tọ́ bá ti lè wàásù fún kó yí padà, sá fún, bọ́ọ̀ sá fún, yóò lògo rẹ, yóò fi ọ́ dájọ́ gbẹ̀yìn ni, yóò bá tèèyàn jẹ́ ni. Wọ́n àì ṣe sẹ́ẹ̀rẹ̀. Bí yẹ bá jàjẹ́, sún sẹ́yìn kọ́ mọ́ fàdúrà lọ́wọ́. Bí ọba ti gbọ́rọ̀ Ọlọ́run mọ́ ni bí ìyá wa náà ni, mi ò ní ọba ìjà bí òfin ajé ṣe ń tọ́ bá yẹ fún un, ṣùgbọ́n mọ́ yà á sún, jẹ́ kí àyè gáàpù wà, ọ̀ẹ́s yóò fi ọ́ lánu ni. Ọ̀rọ̀ pòun ló bí ọkọ. Àkókò agbára. Ẹ jẹ́ kí n sáré ka ìwé mímọ́ ká lè kọ́fẹ̀ lónìí. Àwọn tó rí wọn ti pa wọ́n jẹ lẹ́yìn tí wọ́n sọ̀kalẹ̀ gbogbo orí òkè, lẹ́yìn tí wọ́n gbàwẹ̀ gbàwẹ̀ tí wọ́n gbàdúrà, wọ́n pa wọ́n jẹ nítorí Ọlọ́run ò sí nínú wọn, Ọlọ́run ò sí nínú àdúrà wọn, Ọlọ́run ò sí nínú ayé wọn, wọ́n pa wọ́n gbẹ̀yìn. Báyé ṣe tóbi tó àáká kúrò níjọ́ kan, nítorí ó kún fún ẹ̀ṣẹ̀ àti èṣù, ibùgbé èṣù ni. Ẹ̀yin èèyàn náà lẹ́fà ẹ̀jọ̀ jẹ́ bùgbé Ọlọ́run. Ńgbà Ọlọ́run ò gbénú ẹ, tẹ̀sù ń gbénú ẹ, bó o láyé rẹ ó ṣe wá jẹ́ tọlọ́run, yóò jẹ́ tẹ̀sù ni. Ilé rẹ tẹ̀sù, gbogbo ohun tó ní tẹ̀sù ni. So ńgbà ẹ ti jẹ́ kéṣù mọ́ gbénú yín gbénú ayé, wọ́n parun kan àti ọ̀run yìí ni. Kíyèsí àwọn tí ń ṣèfẹ́ Ọlọ́run ní ó dúró láéláé. A ó pa wá lára dà àwọn tá a bá bẹ̀rù Ọlọ́run, a ó sì lọ bá jọba. Bẹ́ẹ̀ lọ́lọ́run wí. Àkókò agbára, ẹ ronú ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Mo ti ka First Corinthians fún yín. Ẹ jẹ́ kí n ka Second Thessalonians fún mo kà á níjẹjọ. Ọkùnrin ẹ̀ṣẹ̀ tó ń gbénú àgọ́ òní ni kò fẹ́ kọ́lọ́run gbébẹ̀. Bíbélì ní Ọlọ́run ò ní gbébẹ̀ àfi tí ọkùnrin ẹ̀ṣẹ̀ ní bá kúrò. Ẹ jẹ́ kí n kà á, ẹ jẹ́ kí n kà Second Thessalonians, ẹ jẹ́ kí n kà á fún yín. A ní táìmọ̀ mọ́, ṣùgbọ́n ìwọ̀nba tẹ́ ẹ bá gbọ́ á ṣàyè yín. Ilé ti ẹ̀mí, àkókò agbára, a dá ọ kó o lè jẹ́ ilé Ọlọ́run. Nínú ilé ẹnì, Ọlọ́run wá yan ibìkan yẹn ní ọkàn rẹ, ìyẹn ní tẹ́ḿpìlì Ọlọ́run tọ́lọ́run fẹ́ máa gbé. Tí Ọlọ́run bá ń gbé bẹ̀, kíyèsí, o ti ṣẹ́gun ayé. You are created to be the house of God, and in that house there is a room that we call the temple, which is meant for God to be dwelling. If God is dwelling in there, you are God's temple, you are God's house. No, nothing, no corona, no death, no idol, no witches and wizards, no government, nobody can demolish you if God dwells in you. God bless you. Àkókò agbára, àkókò agbára, àkókò agbára. Ẹ jẹ́ kí n ka Second Thessalonians ṣe fún yín, ká kúrò ká tẹ̀síwájú, chapter 4. Àkókò agbára, ẹ ronú ẹ pa ìwàdà torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Àkókò agbára, Ọlọ́run wà nínú àgọ́ rẹ̀, Ọlọ́run bẹ ní ibi mímọ́ rẹ̀, tí Ọlọ́run ní agbára, Ọlọ́run sì wà digbidigbi. Agbára Ọlọ́run pọ̀ ju tèṣù, òun ló dá èṣù, èyí tá a dá ò lè jọ ẹni tó dá lọ. Tí Ọlọ́run ní agbára, tí Ọlọ́run ní ìjọba, tí Ọlọ́run ní ayé àti ọ̀run. Bí Ọlọ́run bá ń gbénú rẹ, bí o bá fààyè gba Ọlọ́run, bí Ọlọ́run bá ráyè nínú rẹ, èmi ní tiẹ̀ ní tòótọ́, kò sí ogun ọ̀hún, kò sí èṣù ọ̀hún, kò sí ọ̀tá ọ̀hún tó lè lágbára lórí ayé rẹ. Chapter 2. Yes. Second Thessalonians chapter 2. Second Thessalonians chapter 2. Bear with me, please. Second Thessalonians chapter 2. And I want to read verse 4. Jẹ́ kí n kà fún from verse 3. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni tàn yín jẹ lọ́nàkọnà, nítorí pé ọjọ́ náà kì yóò dé bí kò ṣe pé ìyapa nì bá kọ́ dé, kí a sì fi ẹni ẹ̀ṣẹ̀ ènìyàn tí í ṣe ọmọ ègbé. Ọjọ́ ìṣelógo rẹ, ọjọ́ ìṣẹ́gun rẹ, ọjọ́ tí àlá tó lá dáadáa yẹn ó ṣẹ, kò ní í dé bàbá kọ́kọ́ fọkùnrin ẹ̀ṣẹ̀ ènìyàn. Kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, wo inú ayé rẹ, wo èso ti ara tí ń bẹ níbẹ̀, fàdúrà tí bèrè fagbára Ọlọ́run, bèrè fún àánú Ọlọ́run kó bọ́ ṣẹ́gun ẹ̀. Bí ọkùnrin ẹ̀ṣẹ̀ ènìyàn bá jáde, ìṣelógo ò ní dé. Bọ́kùnrin ẹ̀ṣẹ̀ ọ̀bá jáde tí pè bá fi dún, olè mọ́dé jọba ọ̀run o. Now ẹ jẹ́ kí n kà síwájú.
Ẹni tí ń sòdì tí ó sì ń gbé ara rẹ̀ ga sí gbogbo ohun tí à ń pè ní Ọlọ́run tàbí tí à ń sìn, tó bẹ́ẹ̀ tí ó jókòó ní tẹ́ḿpìlì Ọlọ́run tí ó ń fi ara rẹ̀ hàn pé Ọlọ́run ni òun. Ẹ̀yin kò rántí pé nígbà tí mo wà lọ́dọ̀ yín, mò ń sọ nǹkan wọ̀nnì fún yín? Àti nísinsìnyí ẹ̀yin mọ ohun tí ó ń ṣe ìdènà kí a lè bá a fi hàn lé àkókò rẹ̀, nítorí pé ohun ìjìnlẹ̀ ẹ̀ṣẹ̀ tí ń ṣiṣẹ́ náà, kìkì pé ẹnìkan wà tí ń ṣe ìdènà nísinsìnyí tí a ó fi mú ti ọ̀nà kúrò. Nígbà náà ni a ó fi ẹ̀ṣẹ̀ ẹni hàn, ẹni tí Olúwa yóò fi èémí ẹnu rẹ̀ pa, tí yóò sì fi ìfihàn wíwá rẹ̀ sọ di asán. Àní òun ẹni tí wíwá rẹ̀ yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ Sàtánì pẹ̀lú agbára gbogbo àti àmì àti iṣẹ́ ìyanu èké àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tí ń ṣègbé, nítorí wọn kò gba ìfẹ́ òtítọ́ tí a bá fi gbà wọ́n là. Àti nítorí èyí Ọlọ́run rán ohun tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn, kí wọn kí ó lè gba èké gbọ́, kí a lè ṣe ìdájọ́ gbogbo àwọn tí kò gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn nínú àìṣòdodo. Ṣé ẹ ti gbọ́? Ẹni tí ó bá ti gbòtítọ́ gbọ́ tó nínú dídùn sínú àìṣòdodo, Ọlọ́run gan rán ṣìnà sí wọn kán lè ṣèdájọ́ wọn. Bí ò bá ti yàgò fọkùnrin ẹ̀ṣẹ̀, gbogbo ìwẹ̀ ẹran ara yẹn tó yàgò fún, àdúrà kankan ò lè gbọ́ o, ìdá mẹ́wàá kankan ò lè gbọ́, àfi kí wọ́n fún ara rẹ jọ̀wọ́ ara rẹ. Àkókò agbára, ẹ ronú, ẹ pa ìwàdà, torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ yẹ kí n ka First Corinthians yẹn fún yín ká wá gbàdúrà, a máa tètè. First Corinthians, First Corinthians, àkókò agbára. Mo fẹ́ ka First Corinthians fún yín, chapter 3 verse 9. First Corinthians chapter 3 verse 9. Àkókò agbára, ẹ ronú, ẹ pa ìwàdà. From verse 9, ó ní nítorí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run lé àwa, ọgbà Ọlọ́run ni yín, ilé Ọlọ́run ni yín. Can you hear that? Ọgbà Ọlọ́run ni yín, ilé Ọlọ́run ni yín, gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún mi. Bí ọlọ́gbọ́n ọ̀mọ̀lé, mo ti fi ìpìlẹ̀ sọlẹ̀, ẹlòmíràn sì ń mọ̀lé. Ṣùgbọ́n kí olúkúlùkù kíyèsára bí ó ti ń mọ̀lé, nítorí ìpìlẹ̀ mìíràn ẹnìkan kò lè fi lélẹ̀ ju èyí tí a ti fi lélẹ̀ lọ, tí í ṣe Jésù Kristi. Ẹ ti gbọ́, ǹjẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà, fàdákà, òkúta iyebíye, igi, koríko, àkékù koríko lé orí ìpìlẹ̀ yìí, iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn, nítorí ọjọ́ náà yóò fi hàn, nítorí pé nínú iná lè a ó fi hàn, iná náà ni yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò, irú èyí tí í ṣe. Bí iṣẹ́ ẹnikẹ́ni tí ó ti ṣe lórí rẹ̀ bá dúró, òun ó gba èrè. Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná, òun ó pàdánù, ṣùgbọ́n òun tìkára rẹ̀ lé a ó gbàlà. Ṣùgbọ́n bí ẹni la iná kọjá ni. Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run lé ẹ̀yin iṣẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run lé ẹ̀yin ṣe? Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run lé ẹ̀yin ṣe, àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín? Bí ẹnikẹ́ni bá ba tẹ́ḿpìlì Ọlọ́run jẹ́, òun ni Ọlọ́run yóò parun, nítorí wípé mímọ́ ni tẹ́ḿpìlì Ọlọ́run èyí tí ẹ̀yin jẹ́. Kí ẹnikẹ́ni má ṣe tara rẹ̀ jẹ. Bí ẹnikẹ́ni nínú yín láyé yìí bá rò pé òun gbọ́n, ẹ jẹ́ kí ó di aṣiwèrè. You know what I'm saying? You know what I've just read? It is written that you are made to be God's temple. And if you do not, I mean, sanctify yourself and living a holy life, now that shows that you are destroying the temple of God. That whoever that destroy the temples of God shall surely be destroyed. God himself will destroy them. So if not you, let it be enemy, let it be devil, let it be whatever. Even sin. If they are the one that want to divide the temple of God in you, even Corona, it is God's own duty to destroy them. God will destroy whatever that want to divide his temple in your life. Only if you have given your life to God, only if you are in Jesus Christ, only if you have the word of God in you. But if you do not, then the devil that you have allowed to be dwelling in you shall surely destroy you. Náà jẹ́ kí n kàwé Matthew fún yín tó sọ nípa ọ̀nà tẹ́lòmíì fi fààyè gba èṣù. Matthew chapter 21. Matthew chapter 21. Matthew 21. Matthew 21. Ah, ní time púpọ̀ mọ́. Matthew chapter 21. Àkókò agbára. Ilé ẹ̀mí ni ìwọ bí o bá gba Jésù gbọ́. Ilé ẹ̀mí ni ọ́ bí o bá ní ọ̀rọ̀ rẹ̀ nínú rẹ̀. Ilé ẹ̀mí ni ọ́ bí o bá bẹ̀rù rẹ̀. Ilé ẹ̀mí ni ọ́ bí o bá mọ òtítọ́. Ilé ẹ̀mí ni ọ́ bó o bá ń ṣèfẹ́ rẹ̀. Ilé ẹ̀mí ni ọ́ bí o bá gbà á gbọ́. Bí o bá ti jẹ́ ilé ẹ̀mí, Tí o pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, Ọlọ́run yóò máa gbénú rẹ̀. Ẹ jẹ́ kí n ka Matthew 21. Ẹlòmíà lọ́mọ Ọlọ́run lòun, òun lọ sí ṣọ́ọ̀ṣì, òótọ́ ni. Ṣùgbọ́n ẹbí, kí lè so ìwà mímọ́ rẹ̀? Kí lè so pé Kírísítẹ́nì ni? Kí lè so pé ọmọ Ọlọ́run ni? Ẹ jẹ́ nǹkan bí fún yín. Jésù sì wọ inú Matthew chapter 21 from verse 12. Jésù sì wọ inú tẹ́ḿpìlì Ọlọ́run lọ. Ó sì lé gbogbo àwọn ẹni tí ń tà àti àwọn tí ń rà ní tẹ́ḿpìlì jáde. Ó sì yí tábìlì àwọn onípàṣípààrọ̀ owó dànù àti ìjókòó àwọn tí ń ta ẹyẹlé. Ó sì wí fún wọn pé a ti kọ ọ́ pé ilé àdúrà lẹ ó máa pe ilé mi, kì í ṣe ilé èpè, kì í ṣe ilé òkòwò. Ẹlòmíì sọ ṣọ́ọ̀ṣì di bísínẹ́ẹ̀sì burúkú. Ọ̀rọ̀ kòrónà ń gbọ́n tí ní wọ́n mọ̀ wá ṣọ́ọ̀ṣì, sọ́lọ́ ń tóbi onídàájọ́ ni, ọba tó tóbi ni. Ó tún fi ìdájọ́ hàn ní ṣọ́ọ̀ṣì. Wọ́n skátà ṣọ́ọ̀ṣì. Òfin gan ran ṣọ́ọ̀ṣì nígbà tí ṣọ́ọ̀ṣì ò lè ṣẹ́gun tí ń bẹ ńlẹ̀, kí là wàá ṣe? Now wọ́n ní wọ́n mọ̀ wá ṣọ́ọ̀ṣì, ẹkún ìdá mẹ́wàá lẹ́lòmíì ń sun nísìn, ẹkún offering lẹ́lòmíì ń sun online. Can you just imagine? Ṣé offering làkọ́kọ́? Mẹ́wàá àwọn tí ń dàdà mẹ́wàá tí ń dá offering, ẹ mọ̀ bóyá wọ́n tiẹ̀ mọ̀ Ọlọ́run, ẹ mọ̀ bóyá wọ́n bẹ̀rù Ọlọ́run. Bọ́ ọ bá ti gbowó ná iná ojú ọ, bọ́ ọ bá ti gbowó ègún, o ò lè bọ́ ń bẹ́ o. Àti wọ́n àtayà àtọmọ àti gbogbo ohun tó fi ṣe, ègún Ọlọ́run bẹ lórí ẹ̀. Because those people that you are even asking to bring the money, that you are asking about the tithe, that you are asking them to contribute the offering, to do whatever, do they even know God? Are they actually the children of God? Do they have the fear of God in them? Do you know their source of income? Do you know where they are getting the money from? If you do not know, if they are not getting the money from the right source, if they don't have God in them, they don't have the fear of God. Kí ni ìdá mẹ́wàá tẹ̀ ń gbà lọ́wọ́ wọn o? Kí ni ọrẹ burúkú tẹ̀ ń gbà lọ́wọ́ wọn? Ẹ ti sọ dé Ọlọ́run di ilé èṣù. Nígbà tó jẹ́ pé àwọn ẹni èṣù, ẹlòmíì ìyá àjẹ́ ní òfìsè ìyá akọrin, wọn ló ti pẹ́ ń ṣọ́ọ̀ṣì. Wọn ò ní dẹ́mi inú ẹ̀ wò, wọn ò ní mọ̀ bọ́yọ́ mọ̀rọ̀ Ọlọ́run. Ẹlòmíì ìyá àjẹ́ ní òfìsè ìyá àjọ, ìjọba di tàjẹ́ nínú ẹ̀mí àwọn àjẹ́ ní ọmọ ṣèyá ṣọ́ọ̀ṣì. Ẹlòmíì, ẹ má jẹ́ ń tàn yín, olówó tó rí tó mọ̀ ní yọ̀wọ̀ náà bí ó ṣe connect mọ́. When it's connected, wọ́n mọ̀ torí owó yìí náà ni. Agbára wo, agbára ayé, ọ̀nà èrú nìyẹn dẹ̀ ti rówó, ṣọ́ọ̀ṣì ti di tèṣù. Gbogbo ṣọ́ọ̀ṣì lónìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti di tèṣù. Tó bá mi ò ní ẹ mọ́ gbàdá mẹ́wàá, ó bá Bíbélì mu. Àwọn tó ní ò bá Bíbélì mu kankan Bíbélì. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní òsínú Bíbélì, tó o bá lẹ́mìí mímọ́, ìwọ fúnra ẹbí Ọlọ́run, ṣé ọ lọ́wọ́ sí ìdá mẹ́wàá? If you talk without the spirit of God, èmi máa ń kórìíra ẹ̀. Kẹ́ẹ̀kan ìmọ̀ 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 ìmọ̀, o ò lè mọ ọ̀rọ̀ Ọlọ́run láì bá lẹ́mìí mímọ́. Kì í ṣe biology, kì í ṣe chemistry, kò ń ṣe story book. Eléyìí kì í ṣe ìwé lásán. Ẹ̀mí mímọ́ ló lè fi yọ ẹlòmíì. Wọn lẹ́mìí mímọ́ kò gbàdúrà Ọlọ́run. Àkàkà Bíbélì àbórí íńtánẹ́ẹ̀tì a máa tú nítorí wọn ò ní òye. À ń sọ̀rọ̀ ọgbọ́n níwájú ẹni tó yeye ni. À ń sọ̀rọ̀ ọgbọ́n níwájú ẹni tí òye yé. Ọlọ́run kúlùkù bí ìgbàgbọ́ rẹ̀ ti mọ. Tó ń tọ́ ọba mọ̀ mọ́ fi pẹ̀lú mi lára jọ̀ọ́. But I'm talking about even the church of God today. Ẹlòmíì ti sọ di ilé okòwò, ẹlòmíì ti sọ di ilé ọjà, ẹlòmíì ti sọ di business ẹ̀ pé ibi tóun ó ti là ló ń dé. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n gbé church lẹ̀ kó lè là ni? Tá ń sọ fún ọ pé kó o là ni? Tá ń sọ àní ọmọ là, ṣùgbọ́n là ní ọ̀nà òtítọ́, là ní ọ̀nà ìyanu, là ní ọ̀nà ìfẹ́, là ní ọ̀nà ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀ẹ́ ìdájọ́ ń bọ̀, ń bọ̀, ọ̀sà kú pẹ̀lú gbogbo ọgbọ́n rẹ̀. Àwa ò bóyá sẹ́yìn ó tẹ̀síwájú, bóyá ó go farahàn níbẹ̀. Àkókò agbára, àkókò ò sí fún mi mọ́. Jésù wọnú tẹ́ḿpìlì. Ìwọ náà tó ọjọ́ ọmọ Ọlọ́run tó lẹ́mìí mímọ́, gbogbo ń tòrò láyé ni, àti jẹ́ o, àti mu o, àti ní o, àti gbá o, gbogbo ìdààmú tó bẹ́ẹ̀ lómi láyé, ọ̀hún tá ọ̀run àánú tẹ́ḿpìlì ni o. Tẹ́ḿpìlì tó o bá ti fi yin Ọlọ́run, tẹ́ḿpìlì tó o fi bẹ̀rù Ọlọ́run, tẹ́ḿpìlì tó o ṣètò Ọlọ́run ṣáájú. A temple that doesn't worship God, that doesn't have the fear of God, that doesn't look for the things of God, tó jẹ́ pé ẹlòmíì ti pín nígbà bá dìgbà báyìí, iye báyìí ni màá ní ń ṣiṣẹ́ ìdìgbà báyìí. Ẹ ní kòrónà pa ní ọ̀sẹ̀ tó lọ, ẹlòmíì ti tẹ́wọ́ ẹlẹ́ pé ẹlòmíì ò ní ọmọdé ni mí, kò sì kú lójú mi. Eléyìí ń pa ọmọdé, ó ń pàgbà o. Eléyìí ń pa ọmọdé, ó ń pàgbà. Take it cool. Lọ bọ́ lọ́wọ́n Ọlọ́run gan ní mú ní là. Gbogbo nǹkan fi dààmú ṣe yìí, ẹ tì yín lẹ fi ń ṣe. Sórí bó ṣe ń fi ẹ̀ tì ẹ́ wo owó, ẹ̀ tì ń dòrò. Your health is diminishing. This health that you are using, that you are overusing to make money, to make, torí o ti plan bó ṣe ra gbogbo London àti gbogbo Amẹ́ríkà. Ẹ̀ tí ẹnìyà ń jẹun, ó ń dínkù. Sórí bọ̀ bá di pí yọ́yọ́ lẹ́nu bí ọba bá rẹ̀. Ẹlòmíì ọdọọrùn wọn kọ́kọ́ da lílù gbóná pé amúnibúni ni ó, èè sọmọ dáadáa.
Nítorí ẹ̀ẹ́tì rẹ pọ́npọ́npọ́npọ́npọ́npọ́n ló fi ń wówó, o ò fi Ọlọ́run wówó, o ò ṣe fi Ọlọ́run wówó, o ò tipa ìbùkún Ọlọ́run. Ẹ lọ ka Deuteronomy chapter 28 from verse 1 to 15, kẹ́ẹ̀tún wá ka 16 to down down. Ó rí ègún lórí ẹran ara, lórí ìṣe ẹ̀ṣẹ̀. Ó wàá rí ìbùkún lórí àwọn tó bẹ̀rù Ọlọ́run, àwọn tó ń sin Ọlọ́run. Àkókò agbára tó bá jẹ́ pé tẹ́ḿpìlì tiẹ̀ náà ó ṣoògùn ọgbà Jésù gbọ́, ṣùgbọ́n ọrọ̀ ayé ló kó lékàn, wàhálà ayé ló kó lékàn, ìdààmú ayé ló kó lékàn. Ibi ẹrù kòrónà bẹ́ẹ̀ lómi nísì tó bá gbọ́ kókó lẹ́yìn wíńdò yóò bọ́ abẹ́ bẹ́ẹ̀dì ní pé kòrónì o, kòrónì. Bẹ́ẹ̀ lómi bá ń wòyàn lọ́ọ̀kan báyìí yóò mọ wò fìrìfìrí pé bí pé kòrónà wọn kọ síwájú rẹ̀ bá wọ bọ́ọ̀sì àmọ́ ń wo dáwà fìfìfì náà ni pé Ọlọ́run ṣáà gbà wá o. Kí ló dé? Kí ló dé? Bí Ọlọ́run bá ń gbénú rẹ, èrò ti Ọlọ́run lónìí. Kólósì orí kẹta ó ní tẹ́ ẹ bá ti jẹ́ ti Ọlọ́run, ẹ máa ro ti ọ̀run. Tí ẹ máa ro ti Ọlọ́run, máa ro pé bò ní fi Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ láyé, bò ló ṣẹ̀ṣẹ̀ fi Ọlọ́run, ibẹ̀ ni agbára wà. Kò sáyè fún mi láti ka ìwé, láti ka gbogbo ohun tó wà níwájú mi, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bí ẹ bá fàyè gba Ọlọ́run, Ọlọ́run yóò gbà yín. Bí ẹ bá ń gbénú Ọlọ́run, Ọlọ́run yóò máa gbénú yín. Bí ẹ bá wà nínú Ọlọ́run, Ọlọ́run náà, Bíbélì sọ nínú ìwé First Peter chapter 2 verse 5, Second Timothy chapter 2 9, ó ní ilé ńlá, ilé méjì ló wà. Ó ní ilé ńlá, ilé ńlá, ilé kan fún ògo, ilé kan fún ìdìbàjẹ́. Tó o bá jẹ́ ti Ọlọ́run, tọ́rọ̀ Ọlọ́run bá ń gbénú rẹ, ilé ńlá ti ògo ni. Ọlọ́run máa gbénú ẹnu ayé, bẹ́ẹ̀ tún dé ìjọba ọ̀run, Ọlọ́run ó máa gbénú yín. Ẹ ronú, ẹ pa ìwàdà, torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Bíbélì wípé Ọlọ́run ń bẹ lé ẹnu ọ̀nà. Ibi mo fẹ́ kàgbẹ̀yìn ká gbàdúrà. Revelation chapter 3 verse 20. Revelation chapter 3 verse 20. The book of Revelation chapter 3. Revelation chapter 3 verse 20. I want to read it. Àkókò agbára. Bọ́ọ̀bá lọ́rọ̀ Ọlọ́run nínú ọ̀lágbára, bóyá lágbára àjẹ́, àjẹ́ náà ní ọ̀pọ̀. Inú ẹgbẹ́ náà wọ́n ti mú oúnjẹ kan. Nítorí o sì fi kójọ wọn, ọmọ tó bí náà tó lọ fẹ́ fi gbéga náà wọ́n pa ńjọ kan. Ó ní wọ́n béèrè. Bọ́ọ̀ lágbára oṣó, àmọ́ ọ̀tán. Bọ́ọ̀ lágbára ayé, òfo ni. Bọ́ọ̀ lágbára, wá wò ó, nítorí wá wù kó ní ní agbára ilé ayé, nítorí ọba ti kọlu Ọlọ́run, ìparun dé, ó dé. Agbára Ọlọ́run ni agbára òtítọ́. Èmi ọ̀bẹ rúgbó, bí mo kú kí n sábà Jésù jọba, kí n lọ gbé ilé ayérayé ń tèmi. Ọlọ́run ní jẹ́ ń gbẹ́rù nǹkan kan sọ́kàn. Nǹkan kan ò sì ní pa mí básìkò bá tó Ọlọ́run mú mi lọ. Àdúrà mi sọ́lọ́run nìyẹn pé Jésù má já fún mi ní orí ọ̀fẹ́ káàtì máa gbénú ẹ̀ kí n máa sìn ọ́. Ẹ jẹ́ kí n ka Revelation fún yín. Ẹ jẹ́ kí n ka Revelation chapter 3 verse 20 fún yín. Revelation chapter 3 verse 20. Revelation 3:20. I want to read quickly so that I can pray, then we leave. May God be with you and empower you in the name of Jesus. Revelation chapter 3 from verse 20. I quickly want to read. Revelation 3:20. I want to read now. Kíyèsí, mo dúró lé ẹnu ilẹ̀kùn, àbí ẹnu ilé kan máa ń ṣèlẹ̀kùn sí ni. Mo sì ń kànkùn, bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi, tí ó sì ṣí ilẹ̀kùn, èmi ó sì wọlé tọ̀ ọ́ wá. Èmi ó sì máa bá a jẹun. Ẹ wo Ọlọ́run ọba, ẹ lè ní ṣe ń jẹun ni. Bíbélì mo kà fún yín. Ìwọ jí ọ wá náà bóyá kò ní jẹun. Ó ní èmi ó sì máa bá a jẹun àti òun pẹ̀lú mi. Ẹni tí ó bá ṣẹ́gun li èmi ó fi fún láti jókòó pẹ̀lú mi lórí ìtẹ́ mi. Bí èmi pẹ̀lú ti ṣẹ́gun tí mo sì jókòó pẹ̀lú bàbá mi lórí ìtẹ́ rẹ̀. Ẹni tí ó bá lé etí kí ó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Ẹ jẹ́ kí n gbàdúrà fún yín. Mo fi yí ọ lónìí torí a rán mi sí ọ wípé ilé ẹ̀mí ni ọ́. Kò sẹ́ni tí kọ́lé láì ṣe pé ó fẹ́ gbébẹ̀, akọ́ ká lè gbénú rẹ ni. Bí ò bá ti wá jẹ́ kó lọ ń gbénú ẹ, èṣù ni ó mọ gbébẹ̀. Bí èṣù bá ti ń gbébẹ̀, táyé lọ́ọ́ jẹ́. Bọ́ ọ bá jẹ́ táyé, ayé náà ni ó padà borí. Bí Ọlọ́run bá ń gbénú ẹ, tí ìfẹ́ ń gbénú ẹ, tí ọ̀rọ̀ rẹ̀ ń gbénú ẹ, Olódùmarè ń gbénú ẹ. Mo wà ní program bàbá rẹ̀ Abọ́ǹkì ní ọdún kan. Ó ní bàbá yẹn láwọn fẹ́ ṣèṣọ́jí. Wọ́n ló wá kú díẹ̀ táwọn máa bẹ̀rẹ̀, àwọn á jáde lọ pé àwọn kan jáde káwọn kan refresh. Wọ́n náà wá débì kan lọkùnrin kan bá kúnra jọ pé ah, hey, Jesus, Jesus. Wọ́n náà wá wò pé what kind of embarrassment is this? Why was he calling me Jesus? What is all this? Then the man now came to him, pray for me, Jesus, pray for me. The man said he then prayed for him. Then when the guy left, Reinhard Bonnke went back to God. Jesus, why? What is this? What have you done? Jesus now told him, yes, he saw me in your eyes. I was in my balcony just having fresh air. Then Reinhard Bonnke asked him, where is your balcony? He said, you are my temple, you have forgotten.
So I'm looking, I am in your eyes when he saw me, because I was in my balcony. Yorùbá máa ń pè ní fàràǹdà. Jésù lòun wà ní fàràǹdà òun ni, òun kàn ń wò ta. Ló ní ibẹ̀ ló ti rí nínú ojú rẹ̀, ojú rẹ̀ ní fàràǹdà tọ́lọ́run ti wá wò ta. Ojú ẹlòmíì ṣànpọ̀nná ògbóògùn ní eléṣù ní emèrè ní tẹ́lẹ̀mí bá wòyàn báyìí, ọfà ti dáre èèyàn. Wo àtọjú rẹ̀ àtiwọ, ìdájọ́ ń bọ̀ lórí ẹ̀. Ìwọ gbà lónìí láti jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. If God dwells in you, Ọlọ́run gbénú ẹ, ẹni tí ń gbénú ẹ jẹ́ ẹni tí ń gbénú ayé, atóbi jù, ìbẹ̀rẹ̀ àtòpin, orí ohun gbogbo, onídàájọ́ ìyè àtòkú, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run Abraham, Isaki, Israeli, ayérayé nínú àwọn ọ̀run, ẹni tí ó ṣe ìdájọ́ ohun gbogbo, ẹni tó wà, tó wá, tó tún padà bọ̀, ẹni tó wà tí ó sì máa wà láéláé, òpin àwọn òpin ni, ìbẹ̀rẹ̀ àwọn ìbẹ̀rẹ̀, orí ohun gbogbo, orí ohun gbogbo. Bíbélì pè ní olùpilẹ̀ṣẹ̀ ìyè, aláṣepé ìgbàgbọ́, olùṣọ́ àgùntàn rere, ọlọ́wọ́ iná onídà oòrùn, gbanigbani àsáyá, balógun ìgbàlà ni, àkọ́bí nínú àwọn òkú, aláṣẹ àwọn ọba ayé, onídàájọ́ àyà, ẹni tí ń já èmi ni, ta ni ń já àìsàn, ta ni ń jẹ́ kú? Tí ikú bá rẹ́ni tá à ń sọ yìí, yóò dòkú ni. Tí àìsàn bá rí, yóò gbẹ ni. Bíbélì pé koríko gbẹ ìtànná rẹ̀, ẹran ní koríko ògùn rẹ̀ ní ìtànná, koríko a máa gbẹ ìtànná a máa rẹ̀, torí ọ̀rọ̀ Ọlọ́run kọlù ni, ẹ̀mí Ọlọ́run fẹ́ lù. Tí ẹ̀mí Ọlọ́run kọlù kòrónà, yóò ló ta ni jẹ́ kòrónà, ta ni? Ṣùgbọ́n torí Ọlọ́run ò ráyè dénú ayé rẹ, ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ohun ẹni tún kígbe ní ìjù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ sojú ọ̀nà ẹ̀ kó tọ́, wíwọ́ la ó ṣe ní títọ́, pálapàla la ó ṣe ní kíkúnná. Tí o bá fààyè gba Ọlọ́run, mú irọ́ kúò, mú ẹ̀ṣẹ̀ kúò, mú panṣágà àti àgbèrè kúò, mú ìmọtípara kúò, mú oṣó ìríra ìbọ̀rìṣà kúò, mú ìjà kúò, mú àrankàn kúò. Ìwọ jọ̀wọ́ fún Ọlọ́run, gba ààyè fún, jẹ́ kí ìgbàgbọ́ ráyè, jẹ́ kí ìfẹ́, ìṣoore, ìwà pẹ̀lẹ́, ìrunú, àrankàn, ìfẹ́, ìgbàgbọ́, ayọ̀, ìṣoore, ìwà pẹ̀lẹ́, jẹ́ kí gbogbo èyí ráyè nínú ayé ẹ. Ìgbà yẹn lọ́lọ́run ó máa bá ọ gbé. Mo fẹ́ gbàdúrà fún ẹni tó dá ọ̀run òun ayé o, ẹni tí ń jí ọ̀rọ̀, ẹni tó ní gbogbo agbára, Ọlọ́run tó kọ́ wa ká lè jẹ́ ilé rẹ̀ tí ó máa gbé. God that created us to be his temple to be dwelling. I call upon you. Father, I pray. You are the one that made us. You have all powers, Father, to reform us. You have all power to touch us and change our life. You have all powers to make us your house. I pray and I commit everyone's heart into your hand, Lord. I pray that you touch every heart in the name of Jesus. I sanctify everyone that is listening to this word, that is listening to this message and sermon. I sanctify you by the power that is in the blood of Jesus. I declare you to be holy. I declare you to be the temple of God. I declare you to be of God. I rebuke the devil in you. That sickness, that disease, that virus, that demon, whatever that has engaged your life negatively, I rebuke them. I command them to get out of that temple in the name of Jesus. I plead the blood of Jesus. I command the blood of Jesus to do, I mean, to come up, to dwell in your life, touch your body in the mighty name of Jesus. I command the whole world to receive their healing, to receive the truth, to receive Jesus, because Jesus died for the whole world. Let the blood of Jesus in the name of Jesus penetrate in the name of Jesus and redeem his people. I rebuke you, coronavirus. I rebuke you, all these pestilences or whatever you are. I rebuke you, demon. Any power of it, you are rebuked. You are judged. You are consumed. I declare the power and the peace of God to abide with his people, to abide with everyone that is hearing or that we hear, or even everyone in the world. I declare the power and the peace of God upon you. May the power of God rest upon you. May the blood of Jesus be your symbol. God will keep you. It is well. So shall it be. In Jesus' name, I have prayed. Gbogbo Ọlọ́run gbọ́ pé àtúpàdé níjọ́ mẹ́jọ. Àánú Ọlọ́run ó pa yín mọ́. Ẹ̀yin tí ẹ̀ ń gbóhùn mi, ẹ̀ ò ní dòkú. Ẹbí yín ò ní di òkú. Ẹ̀jẹ̀ Jésù wà lára yín. Ọlọ́run gbà tó fẹ́ fún mi ní ìjọ, ó pè ní ìjọ alààyè. Mo ní kí nìdí ẹ̀sìn fún mi níjọ tí mo ti mọ orúkọ rẹ̀? Ó nítorí ìjọ tí mo bá dá májẹ̀mú ni, ẹnu ọ̀run àpáàdé ò ní borí rẹ̀. Èèyàn òkú mọ́ mi lọ́wọ́ ní ìjọ mi rí àfẹ́ ń bá ṣe òtítọ́. Ọlọ́run wọn tó bá mi dá májẹ̀mú yẹn yóò pa ọmọ. Torí ó gbàgbọ́ náà ló ṣe wá gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù yóò pa ọmọ. Àánú Ọlọ́run yóò pa ọmọ. Òdodo ó pa ọmọ. Torí ó pẹ̀ pa ọmọ nípa agbára Ọlọ́run. Àkókò Ọlọ́run yóò dáàbò bò ọ́. Ọlọ́run yóò pa ọmọ. A ó ríra láyọ̀. Ẹ jọ̀ọ́, ẹ share ẹ̀.
Let people hear from you. Let people hear this. Share it and let the gospel of God go out to everywhere. May you be blessed in Jesus' name. A ó pàdé ayọ̀ o. Àdúrà yín yóò gbà o. Ní àyè yín náà, ẹ máa gbàdúrà fún wa. Ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ fi ọkàn yín fún Ọlọ́run. Ẹ jọ̀wọ́ ara yín. Jésù ó ràn yín lọ́wọ́. Ẹ gba agbára o, kẹ́ ẹ lọ ṣe rere. Mo kí everybody, everyone that I could see. I really, really acknowledge you and I thank you for coming on the platform. May God be with you. Ẹ̀yin náà máa lẹ́rìí, ìlérí ìfẹ́ ó ṣẹ. Jésù Olúwa wa. Thank you. Àwọn kan fáwọn èèyàn ní nọ́mbà wa tó ń pè mí fàdúrà. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Iṣẹ́ Ọlọ́run náà lẹ́ ń ṣe o. Ẹ kún fún oore ọ̀fẹ́. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín. Ó dàbọ̀ o.